Nítorí ìhàlẹ̀ olórí oko, ìyẹn ààrẹ orílẹ̀-èdè United States of America, ìyẹn ààrẹ Donald Trump, láti kó àwọn sójà jagunjagun ẹ̀ wọ orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti gbé ìgbésẹ̀ báyìí o, ìyẹn ìgbésẹ̀ akin, tó sì jẹ́ pé lọ́jọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìyẹn ọjọ́ 26 nínú oṣù kọkànlá ọdún tá a wà yìí, the 26th of November 2025, ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu inú gbé ìgbésẹ̀ lórí ìhàlẹ̀ Donald Trump láti dín wàhálà náà kù, ìyẹn láàrin orílẹ̀-èdè United States of America àti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ rántí pé lọ́sẹ̀ díẹ̀ sẹ́yìn ni ààrẹ Donald Trump ló máa dariwo ńlá sílẹ̀ nígbà tó kéde orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó léwu fún àwọn Kìrìsìtẹ́nì láti gbé, èyí táwọn tí wọ́n ń pè ní Country of Particular Concern, CPC, lórílẹ̀-èdè Amẹ́ríkà. Bẹ́ẹ̀ ni ààrẹ Donald Trump ó fẹ̀sùn kan ìjọba Tinubu pé látìgbà tí àwọn alákatakítí ẹ̀sìn Mùsùlùmí tó ti ń pa àwọn Kìrìsìtẹ́nì nìkan ṣoṣo, wọn ò rí nǹkan ṣe sí i. Ààrẹ Donald Trump ó wá halẹ̀ mọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé bí wọn bá tètè gbé ìgbésẹ̀ kán dáàbò bo àwọn Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà àti pa wọ́n mọ́, ó ní òun yóò kó àwọn sójà jagunjagun wọ orílẹ̀‐èdè Nàìjíríà láti pa àwọn afẹ̀míṣòfò náà fúnra òun. Bẹ́ẹ̀ ni ààrẹ Donald Trump tó jẹ́ kó di mọ̀ wípé gbogbo àwọn ìrànlọ́wọ́ tóun ṣe fún Nàìjíríà làwọn yóò dáwọ́ ẹ̀ dúró, ìyẹn bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bí ò bá dáwọ́ ìpànìyàn àwọn Kìrìsìtẹ́nì, èyí tó pè ní Christian genocide, lórílẹ̀‐èdè Nàìjíríà dúró. Bó tilẹ̀ jẹ́ pé ìjọba Tinubu ti fún lésì pé kì í ṣe àwọn Kìrìsìtẹ́nì nìkan ni wọ́n ń pa, kí ló dé tó fẹ́ yọ àwọn Kìrìsìtẹ́nì nìkan sọ́tọ̀? Wọn ní bó ṣe ń pa Mùsùlùmí náà ń pa Kìrìsìtẹ́nì náà ń pa àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ náà. Eléyìí inú sì di ariwo, ṣùgbọ́n tí ọ̀pọ̀ èèyàn tó wá gbàgbọ́ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun gan fún rẹ̀ òun ló ń dákún wàhálà tó ń ṣẹlẹ̀ láàrin òun àti orílẹ̀-èdè Amẹ́ríkà. Wọn ní bí ó ṣe sí aṣojú Nàìjíríà, yan ambassador ní orílẹ̀-èdè Amẹ́ríkà, ní òun kó bá Tinubu lọ́dọ̀ wọn, nítorí pé bá ní aṣojú bá wà níbẹ̀ ni gbogbo ìgbà tí Trump tó ń sọ̀rọ̀, aṣojú pàdé yóò ṣàlàyé tó ń ṣẹlẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà pé kì í ṣe Kìrìsìtẹ́nì nìkan náà ń pa o, gbogbo ọmọ Nàìjíríà, yálà wọ́n jẹ́ Mùsùlùmí, Kìrìsìtẹ́nì tàbí ẹlẹ́sìn ìbílẹ̀ ni wọ́n ń pa. Ṣá ọjọ́rùú tí í ṣe Wednesday ní Tinubu gbé ìgbésẹ̀ lórí èyí tó tẹ̀lé ìmọ̀ràn táwọn èèyàn ń fún un, tó sì ti yan ẹni tí ó máa ṣojú ẹ̀ lórílẹ̀‐èdè United States of America. Ẹni tó sì yàn òun gan ni Ọ̀gbẹ́ni Ayọ̀délé Òkè ni ó yàn gẹ́gẹ́ bí aṣojú sí orílẹ̀‐èdè Amẹ́ríkà. Ọkùnrin yìí òun sì ni ọ̀gá àgbà fún àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ tó ń rí sí nǹkan tó ń wọlé sórílẹ̀‐èdè yìí, ìyẹn Director General of the National Intelligence Agency, NIA. Bẹ́ẹ̀ ni ó tún ti fi ìgbà kan jẹ́ aṣojú Nàìjíríà sí ilé olú ilé ẹgbẹ́ àwọn orílẹ̀-èdè tí orílẹ̀-èdè Britain tí wọ́n kó lẹ́rú, ìyẹn Nigeria's ambassador to the Secretariat of the Commonwealth of Nations in London.